Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ ń gbọ́ s hello, máa wo anywhere lọ, máa ná any amount. Kí ni mo sọ fún ìyá yín? Máa ná anything, nǹkan kan ò ní ṣe mínímíní ọkùnrin kan mi, èrà lásán kò ní kàn tambolo lẹ́yìn kò tí ì yé ìyá yín. Wọ́n máa pa yín báyìí ni, pan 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 tó ṣe máa pa yín ni, ó máa borí gbogbo yín ni. Ìwọ kí ìwọ tó bá ti lè ti nawọ́ sókè pé ọ̀tá Àbíkẹ́ lẹ jẹ́, àfi kó má nawọ́ sókè pé o jẹ́ ọ̀tá Àbíkẹ́, òun ló ní ṣẹ̀wọ̀n. Ṣùgbọ́n ìjọ́kíjọ́ tó ti bọ́ síta tó ti sọ pé ìwọ jẹ́ ọ̀tá Àbíkẹ́, ẹ̀wọ̀n nílé ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹ̀wọ̀n nílé ẹ̀, ẹ̀wọ̀n ló máa ṣe, ó máa ṣe ẹ̀wọ̀n yẹn ni tó máa gbá sí. Àfi kó má sọ lórí ilẹ̀ alàyè, kó má sọ síta ni o. Ìjọ́ tó bá ti sọ síta ló ti máa rí ẹ̀wọ̀n yìí. Ìwọ dánwò kó mọ̀ pé rere lolúwa, dánwò. Ò tí ẹ tí rí nǹkan kan lórí social media yìí, ṣé kò yé yín? Èèyàn lẹni tẹ́ ń wò yìí, èèyàn ni, ó ti yé yín sìn, èèyàn ni, ó ti yé yín. Kò ní sọ yí pé nítorí pé ẹni yìí ó ti bú mi rí, ó ti bú mi rí. Ẹ ṣàmì èmi àtàbí kẹ́nà yín tẹ́ ń wò wá lórí social media, ẹ̀mí mi àti ẹ, ó ti bú mi rí, kò ti torí ẹ̀ fi mí sílẹ̀ ní ìgbà kankan. Ní gbogbo ìgbà tí mo wà lọ́sípítù, ó tún máa ń bẹ àwọn ọmọ mi, ó tún máa ń bẹ̀ wò. Ó mọ ibi tí ọmọ mi wà, ó mọ ibi tí Máyọ̀wá wà, ó mọ àwọn tó ń tọ́jú Máyọ̀wá. Ẹ̀yin ìkà jatijati, ẹ̀yin aláyé bàjẹ́, ẹ̀yin ìkà, kò sọ yí pé ah, ìkà ni yín, bàbá ìkà ni yín, ẹ̀yin olóṣì jatijati. Ẹ̀wọ̀n nílé yín, ẹ máa fẹ́ wọn gbéra tó máa gbá sí, tó máa gbá skilliciously. Mo sọ fún yín, ẹ lọ gba ṣéǹjì yín lọ́wọ́ bàbá aláwo tó ń bá yín ṣiṣẹ́ fake. Kò yé yín, ọ̀rọ̀ yín ti lọ tipẹ́tipẹ́. Kò yé yín, àti deposit ògo yín sínú ẹ̀wọ̀n tipẹ́tipẹ́. Ẹ lọ gbowó yín lọ́wọ́ babaláwo. Ẹ lọ gbowó yín lọ́wọ́ bàbá tó gba babaláwo tó gbowó lọ́wọ́ yín, because ọ̀rọ̀ yín, ìṣẹ̀dá yín, ìṣẹ̀dá gbogbo yín títí dé fourth generation yín, ó ti wà nínú ẹ̀wọ̀n. Ẹ lọ gba owó yín lọ́wọ́ bàbá tó gbowó lọ́wọ́ yín, ẹ lọ gba ṣẹ́ńjì yín lọ́wọ́ ẹ̀. Bí Anamáyọ̀wá sọ yìí pé ìṣẹ̀dá yín ti wà nínú ẹ̀wọ̀n for donkey years ló ti wà ń bẹ̀. Ìṣẹ̀dá yín wọ́n dé sínú ẹ̀wọ̀n ni. Ìgbésí ayé yín ẹ lè lò freely, àfi tẹ bá fẹ̀wọ̀n gbára tó máa gba skiliciously, swagaliciously. Ẹ bí àmọ̀ ìṣeré pẹ́ yìí mẹ́ta lẹ́ ń lọ ẹ̀wọ̀n, ẹ bá mọ̀ ìṣeré. Ẹni tó bá tún fẹ́ join yín, tó bá ti mú rẹ̀ ní ọ̀tá Àbíkẹ́, tó sọ yí pé Àbíkẹ́ ò ní gbélé ayé, òun gangan ni ò ní gbélé ayé, torí kà ní. So how far with the Mọ́mísí mi, that was my admin o. Admin mi ló ń comment yamayama yẹn o. Ṣé admin mi ó máa ń fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni o. Ṣé ti admin mi yìí ó ti kàwé jù. Admin mi yìí ti máa pín ní comment ẹ̀ yìí sí. Ó ti kàwé jù. Ẹni tí wọ́n ti pín ní admin mi ni. Ó ti kàwé jù. Admin mi lẹ̀ ń wò yìí o. Ṣé ti yé? Mo ò ní máa ka comment yẹn. Mo ní máa ka comment. Admin mi yìí ó máa ń ṣe ìjíṣọ́ yìí. Mo ò ní ka comment yẹn. Èèyàn tó dẹ̀ da ni wọ́n o, wà láìtàláì, èèyàn alálùbáríkà ni. Admin mi tó gbá ski, Ọlọ́run nìkan ló lè ṣẹ́tù ìjẹ̀wò àti admin mi yìí, mọ́mì yìí tẹ̀ wò yìí, Ọlọ́run nìkan ló lè ṣẹ́tù ìjẹ̀wò àti Esabod. Ọlọ́run nìkan ló lè ṣẹ́tù ìjẹ̀wò àti Esabod. Oh my God, it is well. I'm so happy for you, màmí tó gbá ski. Ti yé yín, ọwọ́ apá ọ̀tá kò ní ká yín.
Yes, you will have dominion over all your enemy. Enemy will not have dominion over you. Yes, because God Almighty live inside of you. Èèyàn tó bá ń ṣe dáadáa nílé ayé, tó bá ń ṣe dáadáa sí èèyàn, God Almighty live inside of her. I'm telling you the truth, guys. Èèyàn tó bá ń ṣe dáadáa nínú ayé ènìyàn, God Almighty, he live inside of that person. God Almighty live inside of that person. Èèyàn tó bá ń ṣe dáadáa fún ènìyàn, God Almighty live inside of that person. Nǹkan ẹyọ kan tí ò yé yín nìyẹn. Téèyàn bá wà tó ń ṣe dáadáa fún ènìyàn, yes o, that is true o. Èmi kọ́ ni wọ́n bá yín ka àwọn comment yín yẹn. Ṣe ti ráwọn. Oh my God, ẹ jẹ́ ẹ sọ kinní kan fún yín. Ṣe ti rí comment tí mo fẹ́ pin yìí? Jọ ti yẹ yín sìn. Ṣe ti rí Dorcas? Òun náà pẹ̀lú àwọn tó bá ti Adabayewa, come and be going. Come and be going. Torí àwọn wíwú yìí, ṣe ti àwọn méjì tó comment yẹn? Thank you, Mr. Sadiq. Mr. Sadiq, Ọlọ́run á jẹ́ kó dáa fún yín. Ṣé tí àwọn méjì kan wà mí by turn comment, ó ti yẹ yín sí. Wọ́n fẹ́ bà show wa jẹ́. Lizzy Warrior over on board. Oh my God, may God bless you. Tomilola, Ọlọ́run á jẹ́ kó dáa fún yín. Yeah, let me play your comment. You see those people that have been their comment, those two people, they want to destroy my show. Wọ́n fẹ́ bà show mi jẹ́. Ìrọ̀lẹ́ wá. Ẹ̀la Dọ́kásì. Ẹ̀la Dọ́kásì. Nígbà tí Dọ́kásì lọ sẹ́wọ̀n, ṣé kò mọ̀ pé àwọn tó kù yẹn náà máa lọ? Oh my God. Ẹ jẹ́ sọ kinní kan fún yín, ẹ̀yin tẹ́ jẹ́ speaker lórí Facebook yìí, ṣé kò yé yín? Ṣé ti yé yín sìn? Ṣé kò yé yín sìn? Nígbà tí èmi àti Lizzy ń jà, wọ́n wá láti parí ìjà fẹ́mi àti Dorcas. Ṣé ti yé yín sìn? But torí pé Dorcas ṣẹ̀ mí, mo lé wọn lọ. Ó ti yé yín? Mo lé wọn lọ. Wọn mọ gravity nǹkan tí Dorcas ṣe fún mi. But inú mi ló wà. Máa sọ ní next year. Mi ní sọ́nsìn. Next year máa sọ. Nǹkan tí mo sọ fún wọn nìyẹn pé ó ṣẹ̀ mí gan. Ẹ jẹ́ kó lọ. Either I will choose Lizzy over Dorcas. Nǹkan tí mo sọ fún nìyẹn. I will choose Lizzy over Dorcas. Lizzy ò mọ̀ pé saga làwa ń ṣe. Ó ti yé yín sìn. That is the reason I have to choose Lizzy. Dorcas ṣẹ̀ mí. I was crying that day. Ó ṣẹ̀ mí gan. But not yet. We are not going to talk yet. Do you understand? I will choose Lizzy Anjorin over Dorcas 1 million times. 1 million times. I will choose Lizzy. Do you understand? Hello?
Hello, MHM.
Oh, ẹ má má sọ̀rọ̀ sókè. Fóònù mi ni. Kí ló ṣẹlẹ̀? Ah, no, mi ì bá parí ìjà o, ìgbà tí mi ya wèrè.
Ọlọ́run ò ní jẹ́ torí Ìgbà tí wọ́n lọ yọ̀bẹ tó ń gun yín káàkiri gbogbo ẹ̀ láàárín náà.
Ọlọ́run ò ní jẹ́. Mo mọ̀, ẹ má worry, ṣebí nǹkan tí mò ń sọ nìyẹn. No, kò, ẹ má worry, ṣebí mi mo sọ bẹ́ẹ̀. Ṣẹ́yìn mọ̀ ni mi lè bá parí, ṣé mi bá parí? Mo lé wọn lọ ní now. No, mo lé wọn lọ. Mo choose Lizzy over her.
Ah, yes now.
Of course.
Àṣẹ lè bá Dorcas, àwọn tó wà ń bẹ̀ yẹn ayé
No, ẹ má worry, ẹ má ṣe pé for anybody.
Ah, ẹ ṣé, màá bá yín sọ̀rọ̀ later.
Èmi ti parí gbogbo ẹ̀, èmi ti sọ gbogbo ẹ̀ sẹ́yìn.
God bless.
Ó di next year, ẹ máa gbọ́ dáadáa. Ẹ máa gbọ́ recording yẹn gan.
Torí mo pé ìyẹn ní kind o. Ẹ má Dorcas parí ìjà, èṣù ni o.
Ẹ má worry. Wọ́n tún wá sí storage mi gan. Ẹ má worry.
Èṣù ni o.
Ẹ má worry.
Ẹ má bá Dorcas parí ìjà o.
Ṣẹ́yìn lè máa sọ fún mi ni? Ah.
Ẹ ok, ẹ ṣé.
Ṣẹ́yìn lẹ kọ́ mi sìn ni? Ṣèbí ọwọ́ ló mọ́wọ́ wà. Mo tún rí wọn face to face gan.
The same thing náà ni mò ń sọ, bó di next year, ẹ máa rí voice notes, ẹ máa rí gbogbo ẹ̀. Ó ti yé yín. I will choose Lizzy over her millions times because this is the first time tèmi àti Lizzy máa jà since 2019. Do you understand? So I will choose Lizzy over her. Ẹ jọ, kí lèmi àti Dorcas fẹ́ ṣe? Dorcas bà nǹkan jẹ́ gan. Dorcas bà nǹkan jẹ́. So for Abike Jagaban to stand up láti tún gbogbo nǹkan tí Dorcas bàjẹ́, I will choose Lizzy now. Kí ló ń ṣe yín? Ẹ kó sì lọ, kò possible now, but we will talk about it next year by the special grace of God. Ìkọ̀kan nínú wa ò ní kú. Gbogbo apátápátá la máa listen sí. Do you understand? Kó má dàbí pé ẹni ìkà ni mí. Ṣó ti yé yín sìn? Ẹ jẹ́ kó di next year, torí mi ò ní ṣe anybody. Kò sẹ́ni tí ó ṣẹ̀ mí. Mi lọ́tà bí mi ṣe wà yìí o. Ìwọ tó bá mú mi lọ́tà, ó ti yé ẹ, ilẹ̀ ló máa bẹ́ mi, ilẹ̀ ló máa dájọ́ fún ẹ. Èmi lèmi sọ pé mi ò lọ́tà, tèmi dẹ̀ yé mi. Ó ti yẹ, torí tí ẹni tó bá ń bi Ọlọ́run kò kí ń bí ènìyàn. Ó ti yẹ, ó ti yẹ. Ẹni tó bá ń bi Ọlọ́run kò kí ń ní ọ̀tá. So ti tèmi yé mi. So ìwọ ènìyàn kénìyàn tó bá wà lórí ilẹ̀ rẹ̀ pé tó bá sọ pé òun ní ọ̀tá àti tèmi, òun àti ilẹ̀ lọ́lọ́jọ́, ilẹ̀ máa dájọ́ fún un. Ìkà níyìn, ìkà. Ẹ ti wá sọ kínní di, ẹ ti wá sọ kínní di ẹ máa pààyàn, ẹ máa ṣègbà, ẹ máa ṣàwo. Ah, Dorcas iṣẹ́ mi, òun náà mọ̀, òun náà mọ̀ iṣẹ́ ibi tó ṣe. Ṣé kò yẹ yín sìn? So màá mú Lizzy, wọn ò nígbàgbọ́. Ó ti yẹ yín? Ṣé ó ti yẹ yín sìn? Wọn ò ní gbàgbọ́ ọ̀rọ̀ tí mo sọ ń jọ yẹn. Wọn ò ní gbàgbọ́ ẹ̀. Wọn ò mọ̀ pé ó lè mi lè sọ yẹ. Ìgbà tó yẹ pé mo rí ìrànà, ìgbà tó yẹ pé mo fọ́ lójú, tí èmi àti Lizzy bá tiẹ̀ ń jà, aṣojú mi fọ́ ni. Èmi àti ẹ̀ kàn lè scratch ọ̀rọ̀ àjànà. Nǹkan bí nínú ni, ó dẹ̀ sọ, ó dẹ̀ ṣàlàyé ẹ̀, fine, ó dẹ̀ ti tán nìyẹn. Èmi àti Lizzy ò jà, àjà àdẹ̀ níjà lórúkọ Jésù, àní jà lórúkọ Jésù. Ibi tẹ́mi àti ẹ̀ dé, àní jà. Ó dòdì, ó dòdì. Èdè máa máa lọ títí ẹni èdè ò ní di èmi àti Lizzy Anjorin ní agbára ẹ̀jẹ̀ Jésù. Kò ní dì wá, kò ní dí àwọn ọmọ wa. Níbi tá a dé yìí, àwọn ọmọ èmi àti Lizzy àti Àbíkẹ́, wọ́n máa máa ṣohun rere nínú ayé ni ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ìbànújẹ́ ò ní jẹ́ ti Lizzy, ìbànújẹ́ ò ní jẹ́ ti Àbíkẹ́, ìbànújẹ́ ò ní jẹ́ ti Ọlábísí àti gbogbo àwọn tó ń wò wá pátápátá. Tọmọtọmọ yín, ìbànújẹ́ ò ní jẹ́ ti yín ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ máa máa wọnú ògo wọnú ògo lọ ni. Ẹ má lọ́ta o. Ẹnikẹ́ni tó bá mú yín lọ́ta, òun àti ilẹ̀ lọ́lọ́jọ́. Ẹ má lọ́ta. Mi ò lọ́ta bí mo ṣe wà yìí, ṣùgbọ́n ẹnikẹ́ni tó ń gbórí ilẹ̀, tó ń sanwó fún babaláwo nítorí tèmi láti ṣe mí níbi, ibi máa lanu, ó máa gbé ẹ nítọ̀hún mi, ibi máa dàlé ẹ lórí ni. Torí pé mi fún ara mi, mi ò lọ́ta. Ó ti rí ẹ bẹ́ẹ̀ yẹn. Omi lèmi, omi ò kí ń lọ́ta. Ó ti yẹ. Adùn ni mí tó ń pè ní iyọ̀, mi ò lọ́ta. Iyẹ̀pẹ̀ ni mí tí gbogbo ọmọ aráyé ń tẹ̀, mi ò lọ́ta. Ṣe ìwọ kíwọ, ìwọ ènìyàn kẹ́nìyàn tó wà lórí ilẹ̀ alàyè tó fẹ́ mú èmi Ọlábísí ọmọ bíbí inú Táíwò ní ọ̀tá, ó tún gbórí ilẹ̀ ṣeun rere mọ́. Kò yé ẹ. Ó ti tán, ó ti tán. Inú ń bí wọn ní ìbáṣejọ́ ń ṣe. Inú ń bí wọn ní, inú ń bí wọn ní. Má mẹ́nikẹ́ni lọ́ta, máa wò. I'm telling you, hey, sister mi tó gbá ski, Àbíkẹ́ is a winner. Ìyá ìyá ẹ ti máa mi réyàn. Ah, báwo lè ṣe ń ṣe báyìí náà? 12:30 ti lù. A máa fún £100, 150. Kò ní sọ fún mọ́mí, ó máa sọ pé ó fẹ́ wá báyìí dáná ni. Tóun ti gọ̀ ni àbóhùn gọ̀? Ẹ sọ pé 150, ẹ sáré sọ fún un. Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀, ó kàn máa wọlé wá ṣọlẹ̀ ni.
Ah, oh shit, 12:30 tiẹ̀ ti lù. Níbo ló wà? Kò matter bí age waiting. Ẹ̀yìn ẹ̀ ó lè wọbẹ̀ náà freely. Màá fún ní full details tó máa lò, ẹ má worry. Àní kò sí nǹkan kan, ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀ kémi kì í láyà. Èmi máa fún ní details tó lè lò. Ó dẹ̀ dùn mí gan-an. I'll pay yín later. I'll bá yín sọ̀rọ̀ later. All right. Jẹ́ a máa lọ jàre. It shall be well with you. So now, ẹ ti rí àwọn méjì tó wà lórí platform mi, ẹ̀yin èèyàn, ẹ lọ flag wọn o. Àwọn ló ń kọ́ sí wúpọ́nsìn bí báyìí o. And it shall be well with you guys. I have to go. I love you guys. Keep praying for Abike Jagaban. Tolúlọpẹ́ ọmọ Fúnmiláyọ̀ Àyìnà, ìbànújẹ́ ò ní jẹ́ tiẹ̀ o. Ayọ̀ ló máa máa jẹ́ tiẹ̀. Ikún ayọ̀ ló máa máa gbé ṣe ní agbára ẹ̀jẹ̀ Jésù. Wàá máa lọ re báyìí, wàá máa bọ̀ re ni. Ikú ò ní kọ́ ẹ lẹ́sẹ̀. Ọmọ aráyé ò ní ṣe ṣí ọ̀sọ́rù ẹ̀ ní agbára ẹ̀jẹ̀ Jésù. Lọ́ máa jókòó ìpéjọpọ̀ ibi lórí Tolúlọpẹ́ ọmọ Fúnmiláyọ̀ Àyìnà, ibi yẹn máa jẹ́ tiwọn, á jẹ́ tàwọn ọmọ wọn, á jẹ́ ti fourth generation, ti fourth generation, ibi máa jẹ́ tiwọn ni. Gbogbo ẹnikẹ́ni tó fẹ́ jókòó ibi, tí wọ́n fẹ́ porúkọ ẹ ní ibi, ibi máa jẹ́ tiwọn. Á wọlé tọ̀ wọ́n, á wọ àdírẹ́sì wọn lọ nínú ayé tí wọ́n wà. Ibi máa jẹ́ tiwọn. Ibi á jẹ́ tiwọn láàárọ̀. Wọ́n á wọṣọ ìpọ́njú láàárọ̀, wọ́n á wọṣọ ìpọ́njú lọ́sàn-án, wọ́n á wọṣọ ìpọ́njú lálẹ́, tọmọtọmọ wọn ni. Ní agbára ẹ̀jẹ̀ Jésù, bó ṣe máa rí nìyẹn. Ibi máa wọlé tọ̀ wọ́n ni o. Gbogbo congratulation ibi ló máa gbà. Bẹ́ẹ̀ ni. Wọ́n á fi etí wọn gbọ́ bí, wọ́n á fi ojú wọn rí ibi, wọ́n á fi ẹnu wọn sọ̀rọ̀ ibi. Bó ṣe máa rí fún wọn nìyẹn. Bẹ́ẹ̀ ni. Ibi ò wá ní jẹ́ tiẹ̀, Tolúlọpẹ́. Àwọn ọ̀tá ẹ̀ ni. Torí oore tó tọ́ sí wọn nìwọ máa máa lò láyé. Tolúlọpẹ́, gbogbo ẹni tó wà lórí iyẹ̀pẹ̀ tó robi sí ẹ, Tolúlọpẹ́ ọmọ Fúnmiláyọ̀ Àyìnà, ire tó yẹ kó jẹ́ titi ẹ̀ wàá lò mọ́gbà tiẹ̀. Ibi tó yẹ kó ṣẹlẹ̀ sí ẹ, Tolúlọpẹ́, ó máa ṣẹlẹ̀ sí àwọn ọ̀tá ẹ tọmọtọmọ wọn ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ìwọ ò tó bá wọn rógun ibi mọ́ láyé ẹ. Ìwọ máa yọ̀ nínú Olúwa. Ayọ̀ ní titi ẹ títí láíláí. Ayọ̀ ní ti gbogbo àwọn ọmọ tó tara ẹ jáde, Tolúlọpẹ́ ọmọ Fúnmiláyọ̀ Àyìnà. Ìbànújẹ́ ò ní jẹ́ tàwọn ọmọ ẹ. There is no distance in the realm of the spirit. Gbogbo bí tí o bá wà, Tolúlọpẹ́ ọmọ Fúnmiláyọ̀ Àyìnà, afẹ́fẹ́ eré ni kó fẹ́ lù ẹ́ ní agbára ẹ̀jẹ̀ Jésù. Afẹ́fẹ́ ibi kó lọ kọlu gbogbo àwọn ọ̀ṣẹ̀dẹ̀ àwọn ọ̀tá ẹ̀. Kí afẹ́fẹ́ ibi lọ kọlù wọn tọmọtọmọ ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ìwọ máa yọ̀, ayọ̀ ní titi ẹ. Mo sọ fún ẹ, congratulations will not cease in your home. Àwọn ọ̀tá ẹ̀ wọ́n máa padà dìwó abẹ́ ẹsẹ̀ ló máa wà títí láéláé. They are too small. Sọ fún ọ bẹ́ẹ̀ pé wọ́n kéré, wọ́n bí tí wọ́n bì lò confirmation tó gbọ́ àsìkò. Wọ́n kéré gan nínú ayé. Àwọn olórí burúkú aláyé bàjẹ́ awálé ayé má ṣe rere. Oore lè ṣe wọ́n àfi tí ò bá ṣe wọ́n lóore. Ṣó tí rí oore ẹyọ kan tó ṣe wọ́n yẹn? Òun làwa máa gbé dání la máa fi máa sọ ìṣẹ̀dá ibi sínú ilé ayé wọn. Oore ẹyọ kan tó ṣe wọ́n yẹn, òun nìkan la máa gbé dání. Àfi tí Tolúlọpẹ́ ọmọ Fúnmiláyọ̀ Àyìnà tí ò bá ṣorí oore báyìí fún ẹ, òun ló wá fẹ́ fi ibi báyìí sán. Òun nìkan ni ilẹ̀ ò ní béèrè lọ́wọ́ ẹ̀. Ilẹ̀ máa máa bí wọ́n ni. Torí o ṣe wọ́n lóore, ò bá tí wọ́n jẹ́. Àwọn lọ́kọ̀ sí ẹ̀ kí Esabod kó máa ẹnikẹ́ni tó jẹ́ speaker kó máa gbọ́. 2024 ló wà yìí, jẹ́ kí Esabod máa jíjà ẹ̀, kí olórí burúkú ẹ̀ kó rí ẹ máa wo hóbí gàrí fọ̀. Ṣó ti yẹ ń sìn? Tí Esabod bá fi lè ti ń jíjà ẹ̀, kó ti mọ̀ pé ayé ẹ ti wà nínú júùjù nìyẹn. Ayé ẹ ti wà ní júùjù. Òun ni Esabod ṣe ń jíjà ẹ̀. Ẹni táyé ẹ̀ bá ti wà ní júùjù, tí Esabod bá jíjà ẹ̀, ìwọ náà wá lọ fọ́ọ̀lù sí ọwọ́ ẹ̀. Ayé ẹ ti ṣetán láti orí pé ayé ẹ ti wà nínú blacklist. Ó ti rí bẹ́ẹ̀ yẹn. Because kò sí ohun rere kankan tó máa ti Késárì Esabod jáde. Ẹnikẹ́ni tẹ́ Esabod wá ń jíjà, Kò sí nǹkan, kò sí ohun rere kankan tó máa ti Késárì ẹ̀ jáde. I'm telling you, you need to láti ro, think, ro inú ẹ, pẹ̀dọ̀ ẹ fún ẹ pé, ah, is the right, am I doing the right thing? Think, you yourself, you can think. Má jẹ́ kán jíńjẹ́ orí ẹ. Ìwọ gan mọ̀ pé tálákà ni ẹ. Èèyàn kan wá sọ fún ẹ pé millionaire ni ẹ, ò mọ̀ pé irọ́ ló ń pa. Ìwọ gan mọ̀ nínú ọkàn ẹ pé she was lying. Ṣó ti yé ẹ? Kí ni kí la gbé wálé ayé? Kí la fẹ́ mú lọ sọ́hùn? Kò sí ohun kankan tá a gbé wálé ayé tá a máa mú padà. Má jẹ́ kẹ́ni kankan tì ẹ́. Ìwọ gangan ni kò tira ẹ̀. A sí nínú era yẹn mọ́. Wo wo, màá sọ fún yín sìn mọ́ bọ̀. Ẹ má wò bí a mò ń ṣe show nítorí monetization. Show tí mò ń ṣe láti nǹkan history ad mi lélẹ̀, $00 ni. Facebook kò sanwó bíi ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́. Má jẹ́ kán tì ẹ́, má jẹ́ kán tì ẹ́. Mo fi Ọlọ́run bẹ̀ ẹ́. Ìwọ tó bá jẹ́ speaker, ro ọpọlọ ẹ láti fi sọ̀rọ̀. Sọ̀rọ̀ bó ṣe yẹ kó sọ̀rọ̀. Má sọ̀rọ̀ bí ẹni tí wọ́n ń tì. I'm telling you, kò sí nǹkan kan tó bá jáde nísìnyí kó sọ pé o fẹ́ fi Facebook, o fẹ́ fi lówó lọ́wọ́, o fẹ́ fi ẹnìkan bá tẹnìkan jẹ́. Irọ́ ni o. Wò ó, ìwọ náà wo how many hours tá ti wà. 1 hour 22 minutes is $00 ló wà ń bẹ̀ láti jẹ́ kó mọ̀ pé Facebook kò sanwó kankan. Má bà tẹnikẹ́ni jẹ́. Má fi èèyàn láti fi ní owó lórí Facebook. Ṣó ti yé ẹ? I'm telling you now. Jẹ́ kó yé ẹ. So má bà tèèyàn jẹ́ o. Àwọn fún ara wọn gan ò rí owó ń bẹ̀. Ṣé wo ló wá fẹ́ rí owó ń bẹ̀? Fún ara wọn, wọ́n sá lọ sórí TikTok ni láti máa lọ máa gba àwọn gift tó máa ń fún wọn yẹn. Esabod fún ara rẹ̀, ó regret pé òun fún wọn ní lion. Ó ní pé gbogbo lion tóun ti fún wọn, kò sẹ́ni kankan tó fóun ní lion. Ṣé wọn ni ìwọ wá fẹ́ máa wá sórí social media láti máa bá àwọn tí innocent person tí ò ṣẹ́, innocent person tí ò rí tiẹ̀ rò, nítorí pé Esabod ti fún ẹ ní 1,000 star, 1,000 star tó jẹ́ pé $10 àbí $20 ní, wàá wá jókòó láti máa bà tèèyàn jẹ́? Wo dáadáa kó tó ṣe, wo dáadáa kó tó ṣe o, nítorí pé o máa padà lọ ẹ̀wọ̀n. Ìgbésí ayé ẹ̀ nínú ẹ̀wọ̀n ni. Wàá padà lọ ìgbésí ayé ẹ̀ nínú ẹ̀wọ̀n ni. Advice tẹ́mi máa fún ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe speaker, advice nìyẹn. Ṣé kò yẹ? So many things ló wà lórí social media that you can talk about. Má jẹ́ kán tì ẹ́, má jẹ́ kán tì ẹ́ o. Àbíkẹ́, congratulations to you. Màámi tó gba ski, my beautiful mommy, my astonish mommy, I can't love you less. I love you. Congratulations to you. May God in infinity mercy continue to abide with you. Your enemy, ó ti dẹlẹ́wọ̀n lénìí báyìí, ẹlẹ́wọ̀n tó gba skiliciously, swagaliciously. Ó dùn mọ́ mi. They are using fake life to control so many people that Facebook is not paying o. Sweetheart mi, Mr. Sodiq, Facebook is not paying. Tí bá lè fún yín ní kí lorúkọ kínní, instinct mi tí mo ṣe wà yìí, bóyá kí n padà wá, kí n wá ṣe photocopy instinct mi, ẹ rí i pé Facebook is not giving anybody money. Facebook is not paying. Ṣé kò yẹ yín sìn? Facebook is not paying o. Má bá tẹni, give love. Even love is even better láti má bá tèèyàn jẹ́. Give people love. It is what you have that you should give out. Give them, show them love. Does not cost you anything. O rà lọ́jà, o lọ rà á ní ọjà. So why can't you give love? Give love, show love to people, give them love. Má bà tẹnikẹ́ni jẹ́. Facebook, o ò lè fi owó tí Facebook ń fúnyàn nísìn, o ò lè fi kọ́lé, o ò lè fi ra mọ́tò bíi ti tẹ́lẹ̀tẹ́lẹ̀. I'm telling you, o ò lè fi ra mọ́tò. Yèyé Kúdí tó kọ́ ilé tó kọ́ yẹn, kò lè kọ́ irú yẹn mọ́ nsìn. Tó bá sọ pé owó Facebook lòun tún fẹ́ fi kọ́lé, kò lè rí kọ́ mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ fi iṣẹ́ yín lẹ̀, tẹ́ sọ pé Facebook fẹ́ fún yín lówó, ẹ padà sílé iṣẹ́ yín, ẹ padà sílé iṣẹ́ yín o. Ṣé kò yé yín?
Mo rántí ìgbà yẹn tí bá gbé show Kóra, mo lè rí $700, mo lè rí $800, mo lè rí 1,000 something dollar lórí show ẹyọ kan. Nítorí ẹ̀ tí bá wà lórí platform Kóra, mo lè fún ní 10,000, mo lè fún ní 5,000 star lẹ́sẹ̀kẹsẹ̀, nítorí pé mo mọ iye tí mo pa lórí show ẹ̀. Ṣé ẹ rí mi kí n lọ fún ní star mọ́? Nítorí pé show ẹ̀ gan tí bá gbé gan, wàhálà mi lè má rí $2. So èmi gan dànù ni. Òun gangan fún ara ẹ̀ gan kò tí ì rí $10, èmi ni wọ́n á fẹ́ rí $700. So bí Facebook ṣe wà ń sìn nìyẹn. Tún ti yẹ yín sìn. Tẹ bá tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ bá ṣe show one hour something, ẹ mọ iye tẹ máa ti pa ni. One show lásán, ó mọ iye tí o máa pa kó tó kúrò lórí show yẹn, wàá ti pa ṣégè. 1 hour 30 minutes la wà, $00 ló wà ń bẹ̀, $00 òun ló wà ń bẹ̀. For you to know pé Facebook kò sanwó kankan mọ́. So behave yourself, behave yourself, má yẹ kán tiẹ̀. Mo fọlọ́run bẹ̀yìn, ó dàbọ̀. I love you guys with the love of Christ. Ó ti yẹ yín sìn. We are just cruising and cruising ni o, à ń bá ara wa ṣeré ni o. I am not here for any saga. This is not a saga. This is just to appreciate Tolúlọpẹ́ ọmọ olówó Gàbà. I love you, ma. God bless you.